Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in heaven.
Gbogbo ògo ọlá ni fún Ọlọ́run wa.
All glory, honor to our God.
Jésù tó jíǹde.
Jesus that resurrected.
Ẹ ṣé o.
Thank you.
Ẹ̀yin lẹ jẹ́ kójú ó tì wá.
You are the one that does not allow us to be put to shame.
Ẹ̀yin lẹ jẹ́ kí wọ́n béèrè pé níbo lọ́lọ́run yín wà.
They did not ask where our God is.
Ọlọ́run wa ń bẹ láàyè síbẹ̀.
Our God is alive still.
Dúpẹ́ fún ohun tẹ́ ẹ ti ṣe fún wa.
We thank you for what you've done for us tonight.
Lálẹ́ yìí ẹ tún bá wa sọ̀rọ̀.
Speak to us so that we could know you more.
Ká lè mọ̀ ọ́ sí i. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ran program yìí lọ́wọ́.
Those of you supporting this program, the Lord will keep help blessing you.
Ọlọ́run máa bùkún fún yín gidigidi. Nàìjíríà kó wà lálàáfíà.
Nigeria should be at peace.
Ìwọ tó ń wojú Olúwa fún ọmọ.
Those of you seeking for the fruit of womb, in Jesus' name, Amen.
Lórúkọ Jésù. Ọlọ́run máa sọ nínú rẹ̀.
You should conceive.
Gbogbo ohun tó ti bàjẹ́ lára rẹ̀.
Everything that has been spoiled in your body, the power of resurrection should do it.
Agbára jíǹde ṣe. Ó ti rí bẹ́ẹ̀.
It so shall it be.
Lálẹ́ yìí, Ọlọ́run máa wọlé tọ̀ ẹ́ wá.
Tonight, God will visit you.
Ó máa ṣí ọ lójú.
He will open your sight.
Ó máa fún ẹ ní ọkàn láti mọ̀ ọ́.
He will give you the heart to know you.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Àmín.
Amen.
Dúpẹ́ fún ọ̀sẹ̀ tó kọjá tí a sọ̀rọ̀ nípa jíǹde.
We give thanks to God for the previous week we spoke about resurrection.
Èyí ni certificate àwa Kristẹni tí kò gbọdọ̀ sọnù.
This is the certificate of the Christian that must not be missing.
Lónìí, mò ń tẹ̀síwájú náà àkórí mìíràn tó wípé mọ Olúwa
Today I'm progressing in another topic that says "Know the Lord," Part 1.
part 1. Hébérù orí 8 ẹsẹ̀ 11.
Hebrew chapter 8 verse 11.
Òní ní ọjọ́ 10 oṣù kẹrin 2024.
Today is on the 10th of April 2024.
Ọlọ́run máa bá ọ rìnrìn àjò oṣù yìí.
God will journey with you this month.
Ṣílò wa dẹ̀ ti ń súnmọ́ etílé.
And our Shiloh is drawing near.
Tá a máa ń rìnrìn àjò lọ́dọọdún.
That we embark on yearly 21 days.
21 days ni. Láti April 22 sí May 12.
April 22 to May 12.
Àkórí tọdún yìí ní pẹ̀lú Ọlọ́run.
This year's topic is with God.
God bless you.
Amen.
Ọ̀yà, Hébérù 8 verse 11.
Hebrew 8 verse 11.
Olúkúlùkù kì yóò sì máa kọ́ ará ìlú rẹ̀ àti olúkúlùkù arákùnrin rẹ̀ wípé, "Mọ Olúwa," nítorí pé gbogbo wọn ni yóò mọ̀ mí láti kékeré dé àgbà.
Bẹ́ẹ̀ni.
And they shall not teach every man his neighbor, and every man his brother, saying, "Know the Lord," for all shall know me from the least to the greatest.
Mọ Olúwa part 1.
Know the Lord, part 1.
Ọ̀kan nínú ohun tí ó ṣe pàtàkì fún ẹ̀dá ènìyàn láti mọ̀
One of the important things for mankind to know in this sinful world is to know Lord as the Lord.
nínú ayé ẹ̀ṣẹ̀ yìí ni kí ó mọ Olúwa ní Olúwa. Kí ènìyàn lè mọ Olúwa
For someone to know God,
ni Olúwa ṣe gbé àwọn ìránṣẹ́ rẹ̀ dìde
that is why the Lord lifted up his ministers since the time of Noah.
láti ìgbà ayé Noah, ẹni tó wàásù kí àwọn ènìyàn lè wọ inú ọkọ̀.
The person that preached so that people could enter into the ark.
Ọmọ bá mi ka Pétérù kejì orí 2 ẹsẹ̀ 5.
You read Second Peter chapter 2 verse 5.
So Noah ó kọ́ ọkọ̀ ìgbàlà.
Noah built the ark of salvation.
Yes. Kí ló ti wí mà?
What did he say?
Pétérù kejì orí 2 ẹsẹ̀ 5.
Second Peter chapter 2 verse 5.
Yes.
Tí kò sì dá ayé ìgbàanì sí, ṣùgbọ́n ó pa Nóà pẹ̀lú àwọn méje mìíràn mọ́, oníwàásù òdodo, nígbà tí ó mú kíkún omi wá sórí ayé àwọn aláìwà bí Ọlọ́run.
And spared not the old world, but saved Noah the eighth person, a preacher of righteousness, bringing in the flood upon the world of the ungodly.
Bákan náà, Ọlọ́run tún gbé àwọn oníwàásù mìíràn dìde
Likewise, God lifted some preachers as well in the Old Testament and in the New Testament for them to know God.
nínú májẹ̀mú láéláé àti nínú májẹ̀mú tuntun pé kí wọ́n lè mọ Olúwa. Ṣùgbọ́n àwọn ènìyàn sé ọkàn wọn le
But people hardened their heart
títí ìgbà tọ́lọ́run fi rán Jésù Kristi wá sí ayé
till the Lord sent Jesus to this world that he preached
tí ó ń wàásù kí àwọn alààyè ènìyàn lè mọ Olúwa.
so that the living should know God.
Mark 1 verse 14 to 15.
Mark chapter 1 verse 14 to 15.
Mark 1 14 to 15.
Mark chapter 1 verse 14 to
Bíbélì pé lẹ́yìn ìgbà tá a fi Jòhánù sínú túbú tán,
After John was put into prison, Jesus went to Galilee.
Jésù lọ sí Gálílì. Ó ń wàásù ìrere ìjọba Ọlọ́run.
He was preaching the gospel of the kingdom of God.
Verse 15. Ó sì wí pé àkókò náà dé, ìjọba Ọlọ́run sì kù sí dẹ̀dẹ̀.
Verse 15. He says, "Here comes the time, and the kingdom of God is near, is at hand.
Is at hand. Ẹ ronúpìwàdà kí ẹ sì gba ìyìn rere.
Repent and accept gospel."
Títí di òní olónìí ní àwọn ìránṣẹ́ Ọlọ́run sì ń kéde
Till now, the minister of God is still preaching, and they're preaching the gospel, the kingdom of God, so that everyone could know God.
tí wọ́n ń wàásù ìyìn rere ìjọba Ọlọ́run kí gbogbo ènìyàn lè mọ Olúwa. Ètò Ọlọ́run àti ìpinnu rẹ̀ fún gbogbo ẹ̀dá alààyè ní kí gbogbo ènìyàn di ẹni ìgbàlà nípasẹ̀ ìyìn rere.
The plans of God and His purpose for mankind is for everyone to become saved through gospel.
Timothy kìíní orí 2 ẹsẹ̀ 4.
First Timothy chapter 2 verse 4.
Timothy kìíní orí 2 ẹsẹ̀ 4.
First Timothy chapter 2 verse 4.
Kí ló wí mà?
What did he say, ma?
Ẹni tí ó ń fẹ́ kí gbogbo ènìyàn ní ìgbàlà, kí wọ́n sì wá sínú ìmọ̀ òtítọ́.
Who will have all men to be saved and to come unto the knowledge of truth.
God. Ohun tó wà nínú Ọlọ́run rèé o.
That is God's purpose.
Kó wà ohun tí ó wà nínú Ọlọ́run rèé o.
That is what is in God's heart.
Pé kí gbogbo ènìyàn ní ìgbàlà.
That everyone should be saved
Kó o dẹ̀ wá sínú ìmọ̀ òtítọ́.
and come to the truth and its gospel.
Ìmọ̀ òtítọ́ náà ní ìhìnrere yìí. Ètò ìgbàlà ní ìgbékalẹ̀ Ọlọ́run láti májẹ̀mú láéláé.
The order of salvation is the ordinance of God in the Old Testament.
Ní ìgbà tí ó sọ nínú Jeremiah 31 verse 34 pé
When he spoke in the book of Jeremiah 31:34 that
wọn kì yóò sì kọ́ni mọ́ ẹnìkíní ẹnìkejì
they will not teach anyone to another, both brothers and younger ones that know the Lord,
àti ẹ̀gbọ́n àbúrò wípé mọ Olúwa, nítorí pé gbogbo wọn ni yóò mọ̀ mí
because they will not all know me.
láti ẹni kékeré wọn dé ẹni ńlá
From the least to the greatest, says the Lord.
ni Olúwa wí. Nítorí náà nítorí èmi ò dárí àìṣedéédé wọn jì, èmi kì yóò sì rántí ẹ̀ṣẹ̀ wọn.
So therefore, I will forgive their sins. I will not remember their sins.
So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa yìí, báwo ni ẹ̀gbọ́n àti àbúrò ti ṣe mọ Olúwa?
According to the word of God, how did siblings know God?
Tàbí báwo ni ọkọ àti ìyàwó ti ṣe mọ Olúwa?
How did couples know God?
Àní báwo ni ẹni kékeré àti ẹni ńlá ti ṣe mọ Olúwa?
How did the least and the greatest person know God?
Ìdáhùn rẹ̀ ń bẹ nínú ìwé Kọ́ríńtì kìíní orí 10 ẹsẹ̀ 2 sí 4.
The answer is the book of 1 Corinthians chapter 10 verse 4 to
Kọ́ríńtì kìíní orí 10 ẹsẹ̀ 2 dé 4.
1 Corinthians chapter 10 verse 2 to 4.
Ó yá mà. Tí a
Tí a baptisi gbogbo wọn sí Mósè nínú àwọsánmọ̀ àti sínú òkun, tí gbogbo wọn sì jẹ oúnjẹ ẹ̀mí kan náà, tí gbogbo wọn sì mu ohun nínú ẹ̀mí kan náà, nítorí pé wọ́n mu nínú àpáta ẹ̀mí tí ń tọ̀ wọ́n lẹ́yìn.
sí
Kristi sì ni àpáta náà.
Hallelujah.
And were all baptized unto Moses in the cloud and in the sea, and did all eat the same spiritual meat, and did all drink the same spiritual drink, for they drank of that spiritual rock that followed them, and that rock was Christ.
Ohun tí Bíbélì sọ ni pé wọ́n jìjọ gbọ́ ọ̀rọ̀ kan náà látẹnu ẹnìkan náà tí í ṣe ọ̀rọ̀ Ọlọ́run.
What the Bible says was that they heard the same thing from the mouth of God, which is the word of God.
Ẹ wo, ohun ìtìjú ló máa jẹ́ fún ọkọ àtìyàwó tí wọ́n jọ ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n jọ ń jà, tí ọkọ ò lè fẹ́ràn ìyàwó, tí ìyàwó lè tẹríba fọ́kọ. Nínú ẹ jẹ́ á bi wọ́n léèrè, wọn ò gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
It will be a shameful thing for couples that listen to the word of God together and they still quarrel and the wife did not obey the husband. They don't believe the word of God.
Tí Bíbélì yẹn pé wọ́n ní wọ́n jọ jẹ oúnjẹ ẹ̀mí kan náà, wọ́n jọ jẹ mánà kan náà ni gbogbo wọn jọ jẹ.
The Bible says they ate the same spiritual meat. That is manna.
Ó ní wọ́n jọ mu Ó ní wọ́n jọ mu omi mímu kan náà, omi inú àpáta ni gbogbo wọn jọ mu.
They drank the same water, that is, they drank from the rock.
Bíbélì jẹ́ ká wá mọ̀ pé ẹni tó jẹ́ àpáta yẹn ó ní Jésù tó ń tọ̀ wọ́n lẹ́yìn.
The Bible makes us to know that the person that is the rock is Jesus that followed them.
Ibi tá àǹfààní ti dáre tí ọkọ àtìyàwó bá jọ wà níjọ kan náà, àbí èèyàn fẹ́ fẹ́ ọkọ fẹ́ fẹ́ ìyàwó, bí Ọlọ́run bá lè ṣètò ẹ̀ bẹ́ẹ̀ kéèyàn rí ìyàwó ẹ̀ nínú church, kó rọ́kọ ẹ̀ nínú church kan náà, kò sí ohun tó dáa tó.
That is why it will have been better if God could do it, if you could see your spouse inside the same church you attend.
So gbogbo ẹni tó bá ti jẹ oúnjẹ ẹ̀mí kan náà
Everyone that ate spiritual meat
àti tí ó mu nínú ohun mímu kan náà láti inú àpáta ẹ̀mí náà tí í ṣe Jésù Kristi, àwọn ni wọ́n mọ Olúwa.
and drank from the same water from the spiritual rock, which is Jesus, They are the one that know God because they ate, they drank from the same source.
Nítorí wọ́n jẹ, wọ́n mu láti orísun kan náà. Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ ló máa ń wí pé Psalm 87 verse 7.
Such creator, they do say, Psalm 87 verse 7.
Ọ̀tọ́ máa ń sọ rèé o.
This is what they say.
Èdè wọn rèé.
This is their language.
Psalm 87 verse 7.
Psalm 87 verse 7.
Yes.
Àti àwọn olórin àti àwọn tí ń lu ohun èlò orin yóò wí pé, gbogbo orísun mi ń bẹ nínú rẹ.
Hallelujah.
As well the singers as the players on instruments shall be there. All my springs are in thee.
Tí bá wò ó fín, olórin mélòó, onílù mélòó, àwọn tí ń lu ohun èlò mélòó,
If I look at it vividly, how many gospel singers, how many drummers, those that used instruments,
tàbí ẹni tí ń pe orúkọ Olúwa mélòó ló mọ Olúwa náà gan-an?
or how many of those that call upon the name of the Lord know that God?
Ṣùgbọ́n èmi tí mò ń bá ọ sọ̀rọ̀, mo fọwọ́ sọ̀yà, òun ni orísun mi o.
But I'm talking to you. I say it boldly. He is my source.
Kò sí mi, òun nìkan.
There is no other. He alone.
Jésù Kristi nìkan lórísun mi.
Jesus Christ alone is my source.
Ibẹ̀ ni mo ti ń bù.
That is where I take from.
Torí ẹ̀ náà ni kò ṣe tán.
That is why it did not finish.
Kò dẹ̀ lè tán.
And it will not finish.
Níwọ̀n bá Jésù ò lè tán, èmi ikọ̀ rẹ̀, Raphael Adégbóyèga mi ò lè tán.
As long as Jesus can never finish, I, his steward, Raphael Adegboyega, will not finish.
Torí kò síbòmíì tí mo ti lè rómi bù
Because there is no other way I could take water from, but from him.
bí kò ṣe láti ọ̀dọ̀ rẹ̀. Olúwa yóò bá mi ràn ẹ́ lọ́wọ́.
The Lord will help you.
Ìbéèrè mi rèé.
Here is my question.
Baba.
Father, youth, singers, or choristers,
Ọ̀dọ́, olórin tàbí akọrin, ṣé ní tòótọ́ orísun rẹ̀ wà nínú Olúwa
is your source truly in Jesus or in Indian hemp smoking or in hard drink or in hard drug
tàbí nínú igbó mímu tàbí oògùn tó le tàbí oògùn kan tí bàbá kan ṣe fún ọ?
or a charm that a man did for you?
Bàbá oníwàásù, ìwà ajíhìnrere àti ìránṣẹ́ Ọlọ́run, ṣé gbogbo orísun rẹ̀ ń bẹ nínú Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun?
The preacher, you evangelist, and his minister of God. Is all your source in the Lord of hosts?
Gbọ́ ohun tí Jésù wí o nínú ìwé mímọ́, ìwé Matthew orí 21 sí 23.
Listen to what Jesus said in the book of Matthew, chapter 7, verse 21 to 23.
Matthew 7 21 to 23.
Matthew 7, 21 to 23.
Ẹ bá mi kà á mà. Ẹni tí.
Kì í ṣe gbogbo ẹni tí ń pè mí ní Olúwa, Olúwa ni yóò wọ ìjọba ọ̀run, bí kò ṣe ẹni tí ń ṣe ìfẹ́ ti bàbá mi tí ń bẹ ní ọ̀run.
Hey. Hey. One. Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni yóò wí fún mi ní ọjọ́ náà pé, Olúwa, Olúwa, àwa kò ha sọtẹ́lẹ̀ ní orúkọ rẹ, àti orúkọ rẹ kí àwa fi lé àwọn ẹ̀mí èṣù jáde, àti ní orúkọ rẹ kí àwa fi ṣe ọ̀pọ̀ iṣẹ́ ìyanu ńlá? Verse 23. Nígbà náà ni èmi ó wí fún wọn pé, èmi kò mọ̀ yín rí, ẹ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin oníṣẹ́ ẹ̀ṣẹ̀.
Jesus. Jésù.
Not every one that saith unto me, Lord, Lord, shall enter into the kingdom of heaven, but he that doeth the will of my Father which is in heaven. Many will say to me in that day, Lord, Lord, have we not prophesied in thy name? And in thy name have cast out devils, and in thy name done many wonderful works? Verse 23. And then will I profess unto them, I never knew you. Depart from me, ye that walk iniquity.
Àdúrà mi rèé fún ọ àti fún ara mi àti gbogbo àwọn tá a jọ wà ní studio ohùn èmi kò mọ̀ ọ́ rí kò ní fọ̀ sí wa.
Here is my prayer for you and for myself and for every one of us in the studio that the voice that I know you not will not sound against us. Amen.
Wo, ẹni tó ń ṣe ìfẹ́ rẹ̀ ní ẹni tó mọ̀ ọ́.
Behold, it is the person that do his will that knows him.
Nítorí náà ni Ọlọ́run kò ṣe kọ Jésù sílẹ̀ ní orí igi àgbélébù.
That is why Jesus did not forsake God on the cross.
Nítorí Jésù pé bàbá, kì í ṣe bí èmi ti ń fẹ́ bí kò ṣe bí ìwọ ti fẹ́.
Because he said, "Not as I want, but as you want."
Jésù mọ Ọlọ́run ló ṣe ṣe ìfẹ́ rẹ̀.
Jesus know God. That is why he did his will.
Now, tá bá wo ó ní pé èmi fẹ́ béèrè lọ́wọ́ rẹ, kí ni o fi ń sọ tẹ́lẹ̀?
If you look at it, I want to ask you, what are you using as your prophecy?
Torí bẹ́ẹ̀ ni wípé ó ní ọ̀pọ̀ ènìyàn yóò fún mi ní ọjọ́ náà pé, Olúwa, àwa kò wá sọ tẹ́lẹ̀ ní orúkọ rẹ.
He said, "Many will tell me that day, God, have we not prophesied in thy name?
Àti orúkọ rẹ kí a fi lé ẹ̀mí èṣù jáde.
And didn't we send out the spirit of iniquity And we did wonderful works through your name?"
Àti ní orúkọ rẹ kí a fi ṣe ọ̀pọ̀ iṣẹ́ ìyanu. Ó ní kí ni o fi mo fẹ́ bi ẹ́ léèrè, kí ni o fi ń sọ tẹ́lẹ̀?
I want to ask you, what did you use as a prophecy?
Ṣé kìí ṣe pé o wẹjú?
Hope is not that you did decision.
Kí ni o fi lé ẹ̀mí èṣù jáde?
What did you use to send out devil?
Ṣé iṣẹ́ ṣé kìí ṣe iṣẹ́ odò ni?
Hope is not spiritual work.
Kí ló fi ń ṣe iṣẹ́ ìyanu?
What did you use to perform miracles?
Ṣé kìí ṣe oògùn tàbí idán?
Hope is not charms or magic.
Olúwa sọ wípé èmi ò jẹ́wọ́ fún ọ pé èmi kò mọ̀ yín rí, ẹ kúrò lọ́dọ̀ mi.
But the Lord says, "And I will profess unto you that I know you not, leave my side."
Torí Jésù ń dáhùn wípé mo mọ àwọn ohun tí ò ń lò.
Because Jesus answered saying, "I knew all things you used.
Kì í ṣe orúkọ mi gẹ́gẹ́ Bíbélì ti wípé.
It is not my name as the scripture has said."
Philip orí 4 ẹsẹ̀ 13.
Philippians chapter 4 verse 13.
Èmi lè ṣe ohun gbogbo nínú Kristi tó fi agbára fún mi.
I can do all things through Christ who strengthens me.
Inú ìwé Philip 2:8 and 9 ló sọ fún wa pé nítorí náà Ọlọ́run ṣe fún wa ní orúkọ kan tó ga ju gidigidi
Philippians chapter 2 verse 8 and 9. That is why the Lord gave us a name that is great exceedingly, that is above all names.
tó borí gbogbo orúkọ. Ní orúkọ Jésù ní kí gbogbo eékún máa wólẹ̀.
In the name of Jesus, all knees shall bow.
Gbogbo ẹni tí ó mọ Olúwa, àwọn ni wọ́n sinmi lé orúkọ rẹ̀ nìkan fún gbogbo.
Everyone that know God, they are the one that rely on His name alone for everything.
Mo rántí ọkùnrin kan tí ó pẹ́ rẹ̀ ní ìránṣẹ́ Olúwa tí ó tọ̀ babaláwo lọ láti lọ ṣe àjò pé kí èrò máa pọ̀ ní ṣọ́ọ̀ṣì òun àti kí òun máa ṣe iṣẹ́ ìyanu.
I remember a man that called himself minister of God that went to another to do charm that there should be crowd in his church and that he should perform wonders.
Babaláwo wípé kí ó san 300,000.
The herbalist says he should pay 300,000.
Ó fún bàbá ní 200,000.
He gave the herbalist 200,000.
Ó ní wàá fún ní 100,000 tó kù.
Said he will balance him up with 100,000.
Lẹ́yìn oṣù 6, bàbá ránṣẹ́ pé wípé owó mi tí ó ṣẹ́kù dà?
After 6 months, the man sent message that where is my balance?
Ìránṣẹ́ Ọlọ́run wípé iṣẹ́ tí ó fún mi kò ṣiṣẹ́ ju oṣù kan lọ.
The servant of God says, the The work you gave to me did not work than one month.
Pé kò sí owó tí òun máa fi fún.
There is no money that will give him.
Náà babaláwo wípé òun bọ̀ ní ṣọ́ọ̀ṣì rẹ̀ láti fi ṣẹ̀sín tí kò bá fóun ní owó iṣẹ́ tó kù.
The herbalist says he's coming to his church to mock him if you did not give him his balance.
Now tí a bá wò yẹn, ẹ wo orú ẹ̀sín àti ẹlẹ́yà ńlá yìí tí ẹni tó pe ara rẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run fi ara rẹ̀ ṣe.
If you look at that, look at the disgrace and the reproach that the person that call himself the servant of
Now ọkùnrin ìránṣẹ́ Ọlọ́run yìí ó tọ̀ babaláwo lọ nítorí nǹkan méjì.
this minister of God went to herbalist because of two things.
Ìkíní.
The first thing,
Kí ó lè ní èrò.
so that he could have crowd.
Ìkejì, kí ó lè máa ṣiṣẹ́ ìyanu.
The second one, so that he could do miracles.
Ní ìgbà tí ọ̀rọ̀ Ọlọ́run ti sọ gbangba pé
When the word of the Lord have said it openly that, help me note the place.
bá mi fiyèsí o. Má gbàgbé o.
Don't forget.
Ìránṣẹ́ Ọlọ́run tọ̀ babaláwo lọ kí ó lè ní èrò ní church.
The minister of God went to herbalist so that he could have crowd in church.
Ìkejì, kó lè máa ṣiṣẹ́ ìyanu.
The second one, to perform wonders.
Nígbà tí ọ̀rọ̀ Ọlọ́run ti sọ gbangba ohun tó máa ṣe.
When the word of God has stated it clearly what he would do.
Àkọ́kọ́, Johannu orí 12 ẹsẹ̀ 32.
The first one, John chapter 12 verse 32.
Ọ̀yá bá mi kà bá.
Àti èmi, bí a bá gbé mi sókè kúrò ní ayé, èmi ó fa gbogbo ènìyàn sọ́dọ̀ ara mi.
And I, if I be lifted up from the earth, will draw all men unto me.
O ti bá báyìí, bó bá ti lè yin Ọlọ́run, ó ní wàá fa gbogbo ènìyàn sọ́dọ̀ ara rẹ̀.
Once you could praise God, He will draw everyone unto him.
Ẹ wo àwọn bàbá ńlá, àwọn bàbá wa ìgbàgbọ́ tí à ń rí.
Look at our father of faith.
Kì í ṣoògùn.
It is not sham.
Torí wọ́n yin Ọlọ́run.
It is because they praise God.
Ọlọ́run darí àwọn ìwà sí ọ̀dọ̀ ara rẹ̀.
God is directing people to himself.
Bó ṣe rí nìyẹn sà.
That is it.
Ẹ já lọ sí Holy Ghost, Holy Ghost ní Redemption Camp.
Let's go to Holy Ghost Congress at Redemption Camp.
Ẹ rí èrò bí omi.
You will see crowd.
Ẹ oògùn ò lè ṣerú yẹn.
Sham cannot do such.
Ọlọ́run ló ń fa àwọn èèyàn wá sọ́dọ̀ ara rẹ̀.
It is God that is drawing people to himself according to his word.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Nínú Ìṣe Apọ́sítélì orí 2 ẹsẹ̀ 47.
In the book of Acts chapter 2 verse 47.
Níbẹ̀ ni a ti rí àwọn tí ó gbé Olúwa sókè pẹ̀lú ìyìn.
That was where we saw those that uplift God with praise.
Olúwa sì yàn kún wọn ní ojoojúmọ́.
And God added unto them daily.
Ẹ já wo èkejì tí ọkùnrin yẹn torí nǹkan tó fi lọ bá babaláwo.
Let's look at the second one. The second thing that made the man go to meet the herbalist.
Psalm 136 verse 4.
Psalm 136 verse 4.
Yes. Psalm 136 verse 4.
Psalm 136 verse 4.
Fún òun nìkan tí ń ṣe iṣẹ́ ìyanu ńlá, nítorí tí àánú rẹ̀ dúró láéláé.
God. Sir.
For him alone that doeth great wonders, for his mercies endureth forever.
Bíbélì kò wí pé méjì.
He did not say two.
Ó ní òun nìkan.
Say him alone.
Òun nìkan. Ṣé wọ́n fẹ́ iṣẹ́ ìyanu?
Him alone. Do you want wonders?
Tàbí o fẹ́ kí Ọlọ́run máa lò ọ́ fún iṣẹ́ ìyanu?
You want God to use it for wonders.
Gba Jésù Kristu Olúwa tó lùgbàlà.
Accept Jesus as your Lord and Savior.
Àti kí o mọ̀ ní Olúwa rẹ̀.
And for you to know him as your Lord.
Olúwa tí mò ń sọ ní ìwé mímọ́ sọ nípa rẹ̀ pé Psalm 86, Psalm 89 verse 6 and 8.
The Lord I'm talking about is the scripture talks about him. Psalm 89 verse 6 and 8.
Olúwa tí mò ń sọ rèé o.
Here is the Lord I'm talking about.
Ó ní ìwé mímọ́ sọ nípa rẹ̀ pé Psalm 89 verse 6 to 8.
It's the one the Holy Scripture talked about. Psalm 89 verse 6 to 8.
Ó yá mà nítorí.
Nítorí pé ta ni ó wà ní ọ̀run tí a lè fi wé Tí a lè fi wé Olúwa?
Kò sí o.
Ta ni nínú àwọn ọmọ alágbára tí a lè fi wé Olúwa?
Ẹ̀kọ́ ka English.
For who in the heaven can be compared unto the Lord?
Sí o.
Who among the sons of the mighty can be likened unto the Lord?
Wàá rí Bíbélì yẹn ṣe ló fà mí bẹ́ẹ̀ sí kò sí.
He placed question mark there. There is no.
Verse 7.
Ọlọ́run ni ó ní ìbẹ̀rù gidigidi ní ìjọ ènìyàn mímọ́, ó sì ní ìbuyì fún láti ọ̀dọ̀ gbogbo àwọn tí ó yí i ká.
Yes. Bẹ́ẹ̀ni. English.
God is greatly to be feared in the assembly of the saints and to be heard in reference of all them that are about.
Verse 8 ma.
Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ta ni Olúwa lágbára bí ìwọ, tàbí òtítọ́ rẹ tí ó yí ọ ká?
Kò sí.
O Lord God of hosts, who is a strong Lord like unto thee, or to thy faithfulness round about thee?
Wò ó, tí o bá ti mọ Olúwa tí mò ń ròyìn rẹ̀ yìí, kò sí ẹnìkan tí ó lè dẹ́rù bà ọ́.
If you know the Lord I'm talking about, there is no one that could scare you.
Nítorí kò sí ẹni tó dàbí rẹ̀ láyé àti ní ọ̀run.
Because there is no one to be compared to him on earth and in heaven.
Òun nìkan tí ń ṣe ohun ìyanu.
He alone that doeth wonders.
Ó gbọ́ tí Jésù sọ ní pé gbogbo agbára láyé àti lọ́run láti fi fún mi. Gbogbo agbára tó kù.
Jesus said, "All power on earth and in heaven is being given to me."
Gbogbo agbára tó kù yẹn, ẹ̀tàn nìyẹn.
All the remaining power is deceit.
Nítorí bí àwọn ọ̀rẹ́ rẹ bá wí pé àwọn mọ ènìyàn,
If your friends say they know people,
ìwọ dá wọn lóhùn pé kí o gbé mo mọ Olúwa.
tell them, "I know God."
Bí ẹni tí ó ń bá ọjà bá wí pé mo mọ ayé,
If the person fighting you say, "I know the influential people,"
ìwọ dá lóhùn wípé ìwọ mọ Olúwa tí ó dá ọ̀run ayé,
answer him that "I know the Lord that created heaven and earth, that is named God, the Lord, Son, the host of heaven."
tí orúkọ rẹ̀ ń jẹ́ Olúwa òun. Wò ó, tẹ́nìkan bá halẹ̀ mọ́ ọ pé Mọ alágbára ní ayé yìí.
Behold, if anyone brag There is no the powerful one on this earth.
Ìwọ dá lóhùn pẹ̀lú ìgboyà pé ìwọ mọ Olúwa tí gbogbo agbára ní ayé àti lọ́run ń ṣe tirẹ̀.
Answer the person boldly that you know the person that holds the power in heaven and on earth.
Tí ẹnìkan bá wípé òrìṣà ni òun ń sìn, sọ fún wípé pẹ̀lú ìgboyà, Ọlọ́run tí ó ń finá dáhùn ní Ọlọ́run tirẹ̀.
If someone says he's worshiping idol, tell him that with boldness that God that answereth with fire is your God.
Ẹni tí Jésù wípé mò ń lọ ọ̀dọ̀ bàbá mi àti bàbá yín.
The one that Jesus said, I'm going to my Father and to your Father.
Mò ń lọ ọ̀dọ̀ Ọlọ́run mi àtọlọ́run mi àtọlọ́run yín.
I'm going to my Lord and my God and your God.
Àti bí o bá rí ẹnìkan tí ń fi òkùnkùn halẹ̀, dá lóhùn wípé pẹ̀lú Jòhánù 1 orí 1 ẹsẹ̀ 5, sọ fún pé ìmọ́lẹ̀ ní Ọlọ́run, ẹni tí òkùnkùn kò sí ní ọ̀dọ̀ rẹ̀ rárá.
And if you see anyone bragging with darkness, answer him that with First John chapter 1 verse 5. Tell him that our God is light. The one that has no darkness with him.
Hallelujah.
Hallelujah.
Ìwọ tí o gbọ́ ọ̀rọ̀ àlàáfíà yìí, pinnu láti mọ Olúwa, ìwọ àti gbogbo ìdílé rẹ, kí Olúwa lè máa jẹ́ olùgbàlà fún ìwọ àti ìdílé rẹ.
You that hear this word, please determine to know God. You and your household. So that God will be your savior.
Wò ó, gbogbo àwọn tí ń gbé ayé àlàáfíà, tí ń gbé ayé àṣẹ́gun, tí wọ́n ń gbé ayé ìsinmi.
Behold, everyone living a peaceful life, that is living a conqueror life, that is living a peaceful life.
Nítorí Bíbélì wípé ìsinmi kan kù fún àwọn ènìyàn Ọlọ́run.
Because the Bible says there is a peace, yes, for the people of God.
Àwọn tí ń gbé ayé ayọ̀, àwọn tí wọ́n ń gbé àwọn tí wọ́n ń retí ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kan sí i, àtàwọn tí wọ́n máa jọba ní ìkẹyìn ọjọ́, àwọn ẹni ẹ̀dá tí ó mọ Olúwa nínú ọkàn wọn.
Those that live in a peaceful life. Those that are expecting the coming of Jesus once again. And those that will reign last day. They are the creature that knows God in their heart.
Nítorí náà, ìwọ náà darapọ̀ mọ́ àwọn ẹbí tí ó mọ Olúwa, tí wọ́n sì jẹ́ orúkọ mọ́ Olúwa, tí wọ́n tún jẹ́ oore ọ̀fẹ́ lórúkọ Jésù.
So therefore, you also join the family that knows God. And they are bearing the God's name and enjoying grace. In Jesus' name.
Ìwọ náà ó pẹ̀lú àwọn tó mọ Olúwa.
You likewise will be among those that know God.
Mo parí rẹ̀ pẹ̀lú Isaiah 61 verse 9.
I round it up with Isaiah 61 verse 9.
Tó bá dọ̀sẹ̀ tó bọ̀, máa sọ̀rọ̀ nípa ẹ̀ díẹ̀.
I'll round it up next week.
Isaiah 61 verse 9.
Isaiah 61 verse 9.
Àwọn ọ̀yá.
A ó sì mọ irú wọn nínú àwọn kèfèrí àti irú ọmọ wọn láàrin àwọn ènìyàn.
Hallelujah.
Gbogbo ẹni tí ó rí wọn yóò mọ̀ wọ́n pé irú ọmọ tí Olúwa bù sí ni wọ́n.
And their seed shall be known among the Gentiles, and their offspring among the people. And all that see them shall acknowledge them, and that they are the seed which the Lord has blessed.
Àwọn tí Bíbélì sọ yìí ni àwọn ẹni tí ó ti gba ẹ̀kọ́,
The people the Bible is talking about, those that have received teaching.
tí wọ́n ti ní ìmọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run, àti tí òye ẹ̀mí mímọ́ ti yé.
They have the knowledge in the word of God and have the understanding of Holy Spirit.
Àwọn ní ẹni ọ̀tọ̀ tí Ọlọ́run gbé nínú wọn.
They are separated people that God is dwelling in.
Ah, ìwọ yóò jẹ́ ẹni ọ̀tọ̀ tí Ọlọ́run yóò máa gbénu rẹ̀.
You will be a separated person that the Lord will dwell in.
Fàyè rẹ̀ fún Jésù. Yóò sì dára fún ọ.
Surrender your life to Christ. It shall be well with you.
Jẹ́ kí ọ̀rọ̀ yìí kó fa ọmọ Olúwa, yóò sì dára fún ọ.
Let this word draw you near to God. It shall be well with you.
Àlàáfíà Ọlọ́run yóò máa bá ọ gbé.
The peace of God will dwell with you.
Bàbá, mo jíṣẹ́ tó rán mi.
Father, I deliver the message sent to you.
Jẹ́ kọ́rọ̀ rẹ̀ ṣiṣẹ́ agbára. Àwọn tí ò mọ̀, jẹ́ kí wọ́n mọ̀ ọ́.
Let your word be powerful word. Those that did not know you, let them know you.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Orúkọ mi ní Olùṣọ́àgùtàn Raphael Taiwo Adégbóyèga JP ti ìjọ Resurrection Bible Church Sàlẹ̀gbè.
My name is Pastor Raphael Taiwo Adegboyega of Resurrection Bible Church in Salagbe.
Ah, inú mi á dùn tó bá pè mí.
I will be glad if you call me.
Màá gbàdúrà fún bàdé counsel rẹ.
I will pray for you and counsel you.
Ọlọ́run yóò máa jọba nínú ayé rẹ.
The Lord will dwell in your life by the power of God.
Ní agbára Ọlọ́run, ní ìjọ 8, a ó pàdé ní Rock City one oh one point nine FM ní gbogbo Wednesday, 8:30 to 9.
Next week, we'll meet at Rock City, 101.9 FM, Every Wednesday, 8:30 to 9. Don't forget.
Ìwọ tó wà lórí WhatsApp, message bí kí send message sí ọ.
Those of you on WhatsApp, message me, let me send this message to you.
Kó lè bá mi pín fún àwọn èèyàn tó mọ̀.
For you to share it to people you know, so that the word of God will multiply.
Kí ọ̀rọ̀ Ọlọ́run lè máa gbilẹ̀ sí i. Torí ó yẹ kó mọ Olúwa.
It's for you to know God.
Àlàáfíà Ọlọ́run yóò máa bá ọ gbé.
The peace of God will dwell with you.
Pé kí gbàdúrà fún ọ.
Come in, let me pray for you.
Yóò sì dára fún ọ.
It shall be well with you.
Àlàáfíà.